Irú ilé ayé wo mo wá yìí? Orúkọ mi ni Ayékòótọ́. Gbogbo ìgbìyànjú mi láti lówó, láti jẹ́nìyàn, níbo ni mo wá fẹ́ bá já báyìí? Elédùmarè má mọ̀ gbàgbé mi. Ayékòótọ́, ṣó ò ní lówó ni? Ayékòótọ́, ṣó ò ní lówó ni? N mọ̀ gbọ́dọ̀ má lówó. Mo mọ̀ pé tèmi lọlọ́run ó ṣe. Tí n bá ní kí n lọ jalè, tán bá mú mi, mo bókọ ìyá mi àti bàbá mi jẹ́. Tí n bá ní kí n ṣẹ́só, ṣebí ìyá mi mo ní mo fẹ́ tọ́jú tí mo fi fẹ́ ṣoògùn owó. Tó bá wá ṣe pé ìyá tí mo fẹ́ tọ́jú náà wọ́n tún ní lọ mú wá ńkọ́, kí ni mo fẹ́ ṣe? Ayékòótọ́, Ayékòótọ́, màá térò ara mi pa. Ẹ wò ó, ẹ pàdé mi nínú ìrònú mi part 2.